Ẹ má bínú o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Mo kàn fẹ́ sáré yànyàn náà kan ni. Kíní mo ti rí tipẹ́, mi nǹkan bí ara sí. Ó ti pẹ́, kò ń ṣe pé bó ṣẹ̀ jáde o, but àwọn èèyàn ṣẹ̀ ń rí ni, but ó ti pẹ́ tó ti wà ń ta. Mi ì ṣẹ̀ṣẹ̀ rí. But mi ò kọbi ara sí. Nǹkan tó fẹ́ mú mi kọbi ara sí ni pé torí pé ó lọ káàkiri nísìnyí, mo dẹ̀ mọ̀ pé àwọn gullible ones àti àwọn tó jẹ́ wípé ọ̀bùn wọn ti fẹ́ rí kú ọkọ tìrọ̀ mọ́ tẹ́lẹ̀, wọ́n lè fi pé bóyá lóòótọ́ ni. Àwọn náà ni wípé tó o bá dó ọkọ ẹ láti òkè, o ò ní wọ̀jọba ọ̀run. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò sí òótọ́ kan níbẹ̀, nítorí pé ẹ̀yin àwọn gullible ones, tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ lè imagine irú church tí irú ọkùnrin yẹn bá ń lọ, tó bá lọ sọrú ẹ̀, àwọn marriages tó wà nínú church yẹn, ó ti forí ṣọpọ́n fún àwọn tí wọ́n bá fẹ́ tẹ̀lé. Ẹ má wà surprise ọkùnrin tó sọ̀rọ̀ yẹn gangan, bóyá driver gan ló máa máa dóyàwó ẹ̀, àbí nínú church gan náà ti máa máa dóyàwó ẹ̀, torí ìyàwó ẹ̀ máa yín mú sí i. Bóyá ẹni ẹlẹ́ni, bóyá ó ti, bóyá kó tó fẹ́ra ẹni tí ò fẹ́ ní virgin, bóyá wọ́n ti do, ó ti dóyàn látòkè, ó dẹ̀ ti gbádùn ẹ̀, wọ́n dẹ̀ ní kò gbọdọ̀ do ẹ látòkè, awẹ́lòmí tó máa do látòkè. Torí ẹ̀ mo ṣe ń sọ fáwọn tó máa matchmake lórí platform mi wípé tó bá ti sọ pé Psalm 51 ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó ń kà, ó ní kó má mu okó, àbí ó ní kó má lá òbò, má wá sórí platform mi. Tó bá sọ wípé Fatia ní kó má mu okó àbí kó má mu òbò, má wá sórí platform mi. Ó ní mi ṣe introduce religion sórí platform mi, nítorí pé gbogbo wa à ń tanra wa lórí religion ni. Ẹni tó sọ̀rọ̀ pé kọ́ má gun orí ọkùnrin dóra wọn, ìjẹ́ ó pa òfin? Ìjẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń tẹ̀lé kìíní yẹn ṣá pa òfin Ọlọ́run wa mọ́? Jósẹ́fù àti Màríà ni òbí Jésù. Lótìtọ́ wọ́n lóyún Jésù nínú ẹ̀mí mímọ́, àmọ́ bàbá Jésù ni Joseph, bàbá Maria, bàbá ìyá Jésù ni Maria. Ìjà gbọ́ níbi tí wọ́n ti ṣe wedding? Níbo náà ti ṣe? Kán wá sọ fún mi. Ìjà gbọ́ níbi tí wọ́n ti lọ dáná? Ìjà gbọ́ níbi tí wọ́n ti gba hall ńláńlá, millions? Níbo náà tiẹ̀ ti fẹ́ rówó gbà ńgbà tó yẹ pé kápẹ́ńtà ni òbí Jésù? Ìjà gbọ́ níbi tí wọ́n ti gba hall ńláńlá láti ṣe engagement? Ìjà gbọ́ níbi tí wọ́n ti ṣe wedding rẹpẹtẹ? Even Cana ní Galilee, nígbà tí oúnjẹ ò tó, wọ́n ní wọ́n sọ ọtí di wine la gbọ́, tó túmọ̀ sí wípé flamboyant, nígbà tó jẹ́ wípé gbogbo àwọn nǹkan tó bá ti gbogbo àwọn gbogbo nǹkan tó máa fi ń balẹ̀ ayé jẹ́ wọ́n ṣàfẹ́ fi máa kó wa lọ́bẹ̀ jẹ́. Mama Maria àti Jósẹ́fù, a gbọ́ pé wọ́n bàbá Maria àbí ìyá Maria ní àwọn ẹbí Jósẹ́fù lára pé kí wọ́n lọ gbé iṣu kán lọ gbé kinní wá kó wá dànà fún Maria. A gbọ́ rí. Bọ̀ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ wí pé kán má gorí ara wọn dóra wọn yìí, tó bá máa ṣe wedding, hall tẹ́ máa ní kán gbà lásán, ó ti tán ìṣòro ọkọ àtìyàwó. Hall tó máa fi ṣe reception lásán, tó bá pawó yẹn pọ̀, tí wọ́n bá fi ṣe, tó bá fi dá ọkọ àtìyàwó lókoòwò, wọ́n máa jẹ́ láíláí. Nínú wọn náà máa gbé, wọ́n máa ṣe list engagement. Wọn kọ̀kọ́kùnrin lọ jalè kó ra list yẹn, wọ́n á ṣe list engagement, wọ́n wá ṣe party rẹpẹtẹ, ọkọ àtìyàwó wọn máa jìyà lẹ́yìn wedding. Kí làlámọ̀rí obìnrin tí ò mú kó dó tán tún lọ dáná fún, tó dẹ̀ pé wọ́n ṣe wedding rẹpẹtẹ, after wedding rẹpẹtẹ, wọ́n máa jìyà. Òfin tẹ́ ẹ̀ pamọ́, tẹ́ ẹ̀ wá máa sọ ẹ̀ pòfin yẹn mọ́. Gbogbo àwọn flamboyant flamboyant, kò síbi tí ìwé mímọ́ ti fìdí ẹ̀ múlẹ̀ pé ebi ò bá máa pọkọ àtìyàwó, kó ṣáà ti ṣe list iṣu 20, gorodomu epo, gorodomu àtàbọ́kọ̀ ò tiẹ̀ rí jẹ. Ẹ̀yin ò gbà pé kọ́kọ́ má rí jẹ, kẹ́ṣáà kó ṣáà ti ṣe engagement ní kárí mi tó wá ṣe tọ́ kébi lọ máa pa ọmọ tó fẹ́ lọ́wọ́ yín. Ṣùgbọ́n ẹ lè ẹ ẹ ní ṣì wàásùn lọ síbẹ̀ yẹn. Ìwàásùn kọ́ má dóra wọn, ìwàásùn kọ́ má meet before marriage. Mo ní èèyàn kan tó lọ fẹ́, ó pàdé obìnrin kan, kọ́ má dóra wọn before marriage. Níjọ́ tó máa kàn pàdéra wọn, hermaphrodite lobìnrin yẹn, ó lóko lẹ́gbẹ̀ẹ́ òbò. Kí ni kó ṣe sí yẹn? Kí ni kó ṣe sí yẹn? Kọ́ má dóra wọn, kọ́ má dóra wọn. Ẹ kò sí pé bóyá ẹ máa lo ọgbọ́n láti establish wọn pé òkè o, kọ́ ṣáà ti lọ gba hall 10 million tó máa fi ṣe wedding àti reception.
Kọ́ dẹ̀ mú ṣu wá. Whereas ẹni tá à ń tẹ̀lé, Bíbélì tá à ń tẹ̀lé gan, mi ò ríbi tó ti ní Maria àti Joseph dáná. Mi ì ríbi tí wọ́n ti ní Joseph lára, tí àwọn ẹbí Maria ti fìtìná ti Joseph pé dandan láti wá san, ó láti mú iṣu 100 wá láti wá fi dáná Maria tó tiẹ̀ bí olùgbàlà fáráyé. At least lóde òní, bóbìnrin bá bímọ mẹ́ta, kó bí gbogbo ọmọ inú ẹ̀ tán, wọ́n sì máa ń ṣe wedding. Nígbà tó bí Jésù tán, ààrí ibi tí Joseph ti papà lọ tọrọ Maria. Ààrí à establish wedding, à establish iṣu àtepo, eku àtẹja àtẹobì àtorógbó, à establish ẹ̀ nínú ẹ̀sìn yẹn, nínú àmì nínú Bíbélì. Mo ṣe ní kéèyàn má gbé ẹ̀sìn wá sórí kìíní, nítorí ẹ̀sìn ó gbọ́ mi yé dáadáa. Ẹ mọ̀ kó mo sọ̀rọ̀ ẹ̀sìn Islam ní other time pé ó kọ́ wọn ní oríṣiríṣi nǹkan tọ́lọ́run gan sọ níbẹ̀ yẹn ni wípé the more tí wedding ẹ bá ṣe kéré tó, the more oore ọ̀fẹ́ àti ládá tó máa gbà nínú Quran. The more tí wedding ẹ bá ṣe kéré tó, the more oore ọ̀fẹ́ àti ládá tó máa gbà. Bọ̀ ilé ìjà èèyàn tó jáde tó ní wọn ní kó má dòra wọn lókè, mélòó ni ìgbàgbọ́ tó ń gan ní? Mélòó ni òfin Ọlọ́run tó pamọ́? Kò ṣe mú ọ̀bẹ kó gé okó ẹ̀ dànù, kó ní okó ò ní mú un wọjọba ọ̀run. Tó bá fẹ́ ṣe olórí ilé, kó mú ọ̀bẹ kó gé okó dànù. Òun ni mo ṣe sọ fáwọn èèyàn pé tó bá ti ní Psalm 51 àbí Psalm 24 àbí Psalm 23, Olúwa lolùṣọ́ àgùntàn mi, tó bá ti sọ wípé nítorí pé o ti ń fi ẹnu kà á, o ò lè fi mú okó, o ò lè fi lá òbò, má wulẹ̀ wá sórí platform mi, torí wípé èmi ti kọjá gbogbo àwọn religious sentiment yẹn. Ọ̀rọ̀ mi ti kọjá ẹ̀. Àwọn nǹkan tó bá suit wa la máa ń interpret. Òun ni mo challenge ẹni tó sọ pé òkè nínú Bíbélì, níbo ni wọ́n ti dáná Maria? Níbo làwọn family Joseph ti fìtìnà tí family Maria ti fìtìnà tí Joseph pé ó ní láti wá dáná o, débi tó máa fi po wọ́n máa ní béèrè iṣu ńlá o, tó máa, because ọmọ kápẹ́ńtà ni Jésù, débi pé ó máa wá sọ family yẹn, ẹlòmíà lọ yáwó tó máa fi ṣe wedding, especially tó bá ń lọ sí àwọn churches kìíní kan, á lọ yáwó tó máa fi ṣe wedding. Wọn ò mind, wọn lọ gba hall ńláńlá. Ìyàwó àtọkọ lè wá máa tàràkà, kó máa tágó, kó máa táwọ́nú after wedding. Wọn ò ní think of how to establish wọn. Wọ́n ṣáà máa bamboozle wa, máa parọ́ fún wa ṣá. Ìyẹn tí wàá dé ta wá ní wọ́n ní kó má dòra wọn látòkè. Ìgbà tó bá dóyàwó ẹ̀, tó bá dọ́kọ ẹ̀ látòkè, àwọn kan ready láti níta láti bẹ́ẹ̀ do látòrí. Ṣùgbọ́n ní kí wọ́n má gòkè kó do ni, wọ́n á do látòrí, wọ́n á do látojú àti látẹnu. Ọkọ bá bọ́ lọ́wọ́ ẹ̀ ní marriage bá dàrú. Bíbélì gan sọ pé òun ò fẹ́ ẹni tó bá òun túká bí kò ṣe ẹni tó bá òun kó jọ. Gbogbo ẹni tó bá ń wàásù rúùn báyẹn, ó ń bá Ọlọ́run túká ni, torí pé Ọlọ́run ò fi condition tá máa fi dóra wa, kò fi sí anywhere. Ó ń bá Ọlọ́run túká ni. Nǹkan tó mú mi wá sọ̀rọ̀ lórí ẹ̀ ni wípé torí pé a mọ̀ pé àwọn kan tí wọn ò fẹ́ kan ṣe tẹ́lẹ̀, wọ́n á jókòó tì í. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo èèyàn, mo dúpẹ́ gbogbo èèyàn ṣe gbogbo nǹkan táwọn èèyàn ń sọ, wọn ò gbà gbọ́. Bá àwọn kan tí wọn ò fẹ́ kan ṣe, wọ́n á fẹ́ lò ó. Àwọn kan tó fẹ́ kan ṣe gbọ́n ṣùgbọ́n tí wọn ò ní ìmọ̀, wọ́n á fẹ́ lò ó. Mo ṣe jáde pé kò sí nǹkan tó jọ, kò sí tó kan lọ́n bó bá ṣe dóyàwó àbí bíyàwó ẹ̀ bá ṣe dó ẹ. Ọlọ́run tóbi ju gbogbo orú nǹkan báyẹn lọ. Even kéèyàn bọ́ta wá sọ̀rọ̀ ẹ̀ gan, ó belittle Ọlọ́run. Ọlọ́run tóbi jù yẹn lọ. Kí ló kan Ọlọ́run lórí pé bóyá ìyàwó ẹ̀ dó ẹ látòkè? Bó bá níwòjọba ọ̀run, kó má wọ̀jọba ọ̀run. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ará church ló máa dóyàwó ẹ̀, àbí dírẹ́fà ló máa dóyàwó ẹ̀. Àwọn ọmọ tí ò tó lá máa dóyàwó ẹ̀. Irú wọn dẹ̀kẹ̀dẹ̀, tó bá fẹ́ bless kínní, wọ́n á ṣe reception, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á ní ọkọ ọmọ wọn lára, wọ́n á ní ọkọ ìyá níyàwó ọmọ wọn lára. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn mi tẹ́ jẹ́ fans Yinka TNT, ẹ disregard ẹ. Kò sí nǹkan tó jọ, kò síbi tí wọ́n, kò sí nǹkan tó jọ. Àhesọ ni. Gbogbo ọ̀nà tó bá wù ẹ́, tó bá gbà yín láyè ni kò fi dóyàwó ẹ̀. Psalm 51 wà lórí mi.
Èmi ni kùrìsíyù, èmi ni làkọ́díjákùn, èmi ni líláfí, èmi ni Psalm 24, 23, gbogbo ẹ̀ ló ń gbé nínú orí mi. Ṣùgbọ́n tó bá gbé àsìkò kí n mú kó, máa mú dáadáa, máa mú kọ́kọ́ mi, kódà máa bu ice cream lé lórí, máa fi mú, máa fi condensed milk sórí ẹ̀, máa fi mú, torí pé mo mọ̀ pé ìyẹn kọ́ lọ́lọ́run ń béèrè lọ́wọ́ mi. Heart mi ló ń béèrè lọ́wọ́ mi, ọkàn mi ni, kí ló wà lọ́kàn mi ló ń béèrè lọ́wọ́ mi. Please, bó bá ibikíbi, gbogbo ọ̀nà tó bá fi lè satisfy ọkọ ẹ, nínú Ọlọ́run dùn sí, nínú Ọlọ́run dùn sí. Ẹ lọ wọ́kàn bẹ́ẹ̀ ṣe ní máa ní àwọn ọkùnrin lára bẹ́ẹ̀ ṣe pé, because tẹ bá ń force àwọn èèyàn tẹ mọ̀ pé ó kù díẹ̀ káàtó fún, tẹ́ ń force wọn pé kọ́ lọ mẹ́ku, kọ́ lọ mẹ́ja wá, nǹkan tí family ò lè afford, nítorí pé wọ́n fẹ́ ṣe engagement, tẹ́ ń force wọn, ìyẹn lẹ̀ṣẹ̀. Tẹ́ ń force wọn tí wọn dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ níbì kankan nínú Bíbélì. Ẹni tí nínú Bíbélì, Joseph àti Maria, ríbi tí wọ́n ti dáná lórí ara wọn. Ṣùgbọ́n ẹ máa force àwa ayé, a máa force àwọn èèyàn. Ẹni tí ọwọ́ ẹ̀ ò tẹnu, tẹ bá ṣe, it becomes a sin. Please, ìyẹn ni kẹjẹ́ ká gbájúmọ́, yàtọ̀ sí pé wọ́n dóra wọn, ẹ wọ́n ní kó má dóra wọn látòkè, má dóra wọn látòkè. Àwọn obìnrin kan wà ń ta tó máa bẹ́ẹ̀ do látòrí, tí wọ́n á tún fòbò, wọ́n á fòbò rin ọkọ ẹ lórí, wọ́n á fi rìn lẹ́nu. Please.